Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Hallelujah. Orúkọ mi ni Prophet Michael Ọlọ́runbẹ Àkàndé Olódùmarè. Lónìí, mo ní àǹfààní láti tú ọ̀pọ̀lọpọ̀ àlá bíi mẹ́ta sí mẹ́rin kan so that jẹ́ pé gbogbo wa náà a tún fi kẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ àwọn àlá tí wọ́n ń lá fún mi tó dẹ̀ pé ó máa jáde, result ẹ̀ máa jáde báyìí tẹ́ máa tún gbọ́. Now, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run síwájú ohun gbogbo lórí àwẹ̀ mẹ́ta tí a gbà fún àwọn tí wọ́n ti ṣe àṣeyọrí, torí Bíbélì yé wa, ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa pé ẹnikẹ́ni tó bá gba àwẹ̀ yẹn, àṣeyọrí ti dé bá. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ testimony láti èní ni o, láti èní mo fẹ́ testimony, kóníkálukú kan máa give testimony dáa lórí àwẹ̀ tá a gbà ní 20 August 27, 28, 29. So mo fẹ́ testimony láti èní lọ níbikíbi lórúkọ Jésù, yóò dára fún wa. Now, lórí àwọn àsọtẹ́lẹ̀ ta ní kóníkálukú ṣe máa tún àgbègbè ẹ̀ ṣe kí omi kí ó má bàa di pé ó bà dúkìá jẹ́ tàbí ẹ̀mí ènìyàn. So ẹ gbàdúrà lórí Èkó kómi òkun má yà wá sí ìlú lórúkọ Jésù, ọ̀run aṣẹ́gun. Now, ẹ dẹ̀ gbàdúrà lórí àwọn ọba nílẹ̀ Yorùbá so that kí a má fi ojú sunkún ọba kankan, ṣùgbọ́n kí Ọlọ́run kó kún ọkún ọgbọ́n, ìmọ̀ àti òye. Now, bákan náà, ogun ẹ̀sìn, ká gbàdúrà lé lórí kọ́lọ́run pa á lẹ́nu mọ́, àti ìjà Fúlàní àbí àwọn èdèkéde tó ń láti máa pinnu àti jagun. So kọ́lọ́run pa ogun yẹn lẹ́nu mọ́, ká má ṣe rí ogun ní ilẹ̀ wa. Dípò ogun, ayọ̀ ní kárí àti ìfọ̀kànbalẹ̀. Kí Ọlọ́run kó fi ọgbọ́n kún àwọn aṣáájú wa, kí wọ́n dẹ̀ lè darí wa bó ti tọ́ àti bó ti yẹ lórúkọ Jésù, yóò sì dára fún wa. Now, lórí àwọn àlá tí ẹ̀mí Ọlọ́run tó ń darí mi, ìwọ tó lálàá pé handset jábọ́ sọnù lọ́wọ́ ẹ̀, handset ń jábọ́, pé handset ẹ̀ jábọ́ wá fọ́ká. Now, ìṣerere tó wà níwájú ẹ̀, gbogbo ìgbà tí destiny ẹ bá ti fẹ́ di oore mú, tó fẹ́ clip mọ́ oore, ìgbà yẹn ni wọ́n ń gbà á dànù níwájú ẹ̀. Sórí wọ́n fi ẹ̀mí gígùn rọ́pò ìṣerere ẹ̀ níbì kan tó jẹ́ pé ìgbìmọ̀ òkùnkùn tí kò yí ẹ̀, òun ni àlá yẹn ṣe ń wá. Tí handset bá jábọ́ tó bá fọ́, so wàá tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mu time yẹn, oore kan tó jẹ́ kó wọnú ayé ẹ̀, àsìkò yẹn ni ìjákulẹ̀ yẹn dé. Ìjákulẹ̀ burúkú burúkú ni. So téèyàn bá gbàdúrà àbí kéèyàn mọ bó ṣe máa ṣe ìgbésẹ̀ àdúrà nínú destiny yẹn, brother, even téèyàn bá ń gbàdúrà gan, tẹ́nìyàn ò bá jẹ́ pé nìkan gbàdúrà fún gidi tó jẹ́ pé kí ìmísí anointing dé wà lára onítọ̀hún, ẹni yẹn kàn máa gbàdúrà lásán ni. Irú wọn náà máa ń pẹ́ nínú àdúrà náà, máa rò pé àbádúrà ò lè ṣe tàwọn ni. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó jẹ́ kó tún ní ẹni tó máa gbàdúrà fún, nítorí pé connection ẹ̀ wọ́n ti bàjẹ́. So nǹkan tó fi ń dọ̀rọ̀ ẹ̀ fi ń dayọ̀, tí gbogbo nǹkan fi ń dára, wọ́n ti bàjẹ́. So òun ni kó kíyèsára, so kó má jẹ́ pé ó máa rí ìjákulẹ̀. Gbogbo ìgbà tó bá lálàá yẹn, mean pé orí fẹ́ tẹ̀ ẹ́ lọ́wọ́, orí yẹn náà waste yẹn. So ìyẹn kan. Ẹni tó bá lálàá, ìwọ tó lálàá pé bí alátèkìtì tó sọ pé ó lálàá fóònù ẹ, wọ́n ń jàgbà lọ́wọ́ ẹ, wọ́n ń gbà lọ́wọ́ ẹ, àwọn kan ń gba ìṣeré ẹ lọ́wọ́ ẹ, àwọn tó nógo jù lọ ṣùgbọ́n tó ń gbọ́n jù ẹ lọ. Ìwọ ní ògo ju àwọn èèyàn yẹn lọ, ògo ẹ ó ń press wọn nínú ilé, ṣùgbọ́n àwọn ní ọgbọ́n jù ẹ lọ. Ọgbọ́n ọ̀tọ̀, ògo ọ̀tọ̀. Ọgbọ́n tí wọ́n gbọ́n, òun ló jẹ́ pé wọ́n fi kan kéjì tí wọ́n fi ń gba ẹ̀tọ́ yẹn lọ́wọ́ ẹ̀. Gbogbo ìgbà tó bá fẹ́ ṣe rere, tó fẹ́ clip wọn rere láti ṣe, òun náà ń gba ògo yẹn lọ́wọ́ ẹ̀ yẹn. Wọ́n ń gba bọ́n yẹn ń gba fóònù yẹn, ògo náà ń gbà lọ, ìbùkún náà ń gbà lọ. Àwọn àsìkò tó jẹ́ ká dúró ẹ gbà nìyẹn, tó yẹ kó rí rere. Àwọn àmì kan ló ń fà á. So tó bá pè mí gẹ́gẹ́ bí wòlíì ẹ̀ tó gbàgbọ́, màá sọ àwọn àmì kan ló ń fà á, nǹkan tó máa ṣe tí ò fi ní sọ fóònù nù lójú àlá mọ́, tàbí tí wọ́n fi ní gba fóònù lọ́wọ́ ẹ̀ mọ́, tó máa di àfisẹ́yìn tẹ́gùn fi sọ, màá sọ fún ẹ. Now, Àwọn kan máa ń lálàá tó yẹ pé ìgbà tó bá ti ń lọ sí interview àbí contract tó máa wà òkè, láláǹtakùn máa takùn mọ́ wọn lójú. Nǹkan tó ń sọ fúnrú àwọn yẹn ni pé wọ́n ní fẹ́ jẹ́ ká ẹ ṣoríire bẹ́ẹ̀ tí wọ́n ò fẹ́ kó ẹ ṣoríire jù, nítorí pé tẹ́ bá ṣoríire jù, ó possible kó ẹ pé ayọ̀ pọ̀rọ̀ lẹ máa máa yọ̀ ẹ ní ibi tó rú ogun bẹ́ẹ̀ máa ti ń wá inú ìdílé ni. Báwa lára, ó lè wà lára ẹ̀gbọ́n, ó lè wà lára ìyàwó, ó lè wà lára ìyá tó bí ènìyàn, àbí lára ọ̀gá tó kọ̀yàn ńṣẹ́. Láì pé àgàgà polygamous house, ó máa ń irú ogun bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀ tó yẹ mọ̀ pé ìwọ, ó dà pé destiny ẹ̀ ó máa gbé àbí nǹkan ńláńlá ló máa ń gbèrò láti ṣe. Now, àwọn máa wá dín nǹkan yẹn kù fún ẹ so that kí o má di pé o máa máa pè wọ́n ránṣẹ́, tàbí kó jẹ́ pé kọ́ máa jà láti kọ́kọ́ ríre síwájú ẹ, láti ti gbà á síwájú ẹ. So each time tó bá ti di pé òun lọ sí bóyá contract kan fẹ́ bẹ̀rẹ̀ àbí ohun rẹ̀ kan ló fẹ́ lọ ṣe, ló máa rí pé aláǹtakùn yẹn takùn dájú pé no way there, pé kò sọ́nà yẹn tó fẹ́, kò síbi tó fẹ́ gbà yẹn lọ, pé kò kàn ló fẹ́ lọ lásán ni. So ìwọ tó bá ń ṣẹlẹ̀ sí, pè mí. Agbára Ọlọ́run tó lè ba gbogbo ìmọ̀ yẹn jẹ́ tó ò ní padà rírú ẹ̀ mọ́, because a máa fi àkókò ẹ ṣòfò, a máa fi àkókò ẹ ṣòfò. Kò dẹ̀ dá kó máa fi àkókò ènìyàn kan máa fi ṣòfò, kó má di pé àwọn tó jẹ kó pín kéèyàn pè ránṣẹ́ kó má máa pèèyàn ránṣẹ́, tó rán dẹ́gbẹ̀yàn á kọjá, so that èèyàn dẹ̀ ní choice. Olówó làgbà, ẹni tọ́lọ́run bá bùkún, òun ló jẹ́ òun ló náṣẹ lẹ́nu ẹ̀rí. So téèyàn bá jẹ tán bá fihàn jẹ olórí ilé gan, tí ò bá sí owó lọ́wọ́ ẹ̀, wọ́n gbọ́dọ̀ fi ẹnìkan tó náwó lọ́wọ́ tì lẹ́gbẹ̀ẹ́ láti ṣàánú fún un. So fún díẹ̀ yìí, ẹ̀yin tẹ́ bá nírú destiny bẹ́ẹ̀ yẹn, so ẹ need láti treat destiny yẹn nípa ọ̀nà àdúrà dípò pé o máa kúrò lójú kan. Ẹ̀rí irú ìwọ tó jẹ́ pé òun wọnúlé, gbà tó wọnúlé, iná bẹ̀rẹ̀ sí jó nínú ilé, tó ná lálàá pé iná ń jó nínú ilé, ṣùgbọ́n orí màálù tó ti pa, tó dẹ̀ pé wọ́n gbé tán kan, wọ́n gbé orí kan, ó gbé ìtàn dàsí pé ó sì máa ṣe àgbàlagbà níbì kan tó yẹ pé àwọn ẹ̀tọ́ ńláńláńláńláńlá wọ́n máa fi ẹ́ ṣe olórí ibì kan. Wọ́n kọ́ ló máa níbẹ̀ yẹn o. Tó yẹ pé wọ́n ló máa níbẹ̀ yẹn, orí ló bá gbé, ṣùgbọ́n máa jẹ́ ẹni tó jẹ́ pé òun ló ń pàṣẹ bẹ̀. Wàá dẹ̀ máa rí ẹ̀tọ́ ńláńláńláńlá láti bẹ̀. Fọgbọ́n ṣe o, torí opportunity yẹn lè má wà lẹ́ẹ̀mejì. Tẹ́pẹ́ kan tuntun máa wáyé náà. Nǹkan tó bá rí ní àsìkò yìí, fi èso mọ́lẹ̀, ralẹ̀, kọ́lé, ṣe nǹkan tó dára láti ṣe. Lórúkọ Jésù, yóò dára fún ẹ. Ìwọ tó sọ pé ó lálàá, ó mú ẹran láti inú abọ́ kan, òun kó láti sínú ẹ̀ sínú abọ́ kan, ó dẹ̀ ń jẹ. Dàzín pé bákan náà ọ̀rọ̀ ẹ dàbí ẹni tó jẹ́ pé ó máa rí ẹ̀tọ́ kan, wọ́n máa sídìí nǹkan tó ẹ pa máa rí ẹ̀tọ́. Ẹ̀rì ẹni tí Ọlọ́run ti gbọ́ àdúrà ẹ̀ tó ti ń bẹ̀bẹ̀ lórí àwọn nǹkan kan tipẹ́, tó yẹ pé àdúrà yẹn ó ti wá gbà báyìí báyìí. Ẹran tó ń yọ láti ibìkan sí ibìkan yẹn, níbìkan source tó máa gbà rí owó, òun ni pot tí òun yọ ẹran nínú ẹ̀. Ibi ìwọ̀nba tó bá wá ti rí, jẹ́ kó máa tẹ́ ẹ lọ́rùn. Bóyá níbi iṣẹ́, àdúrà tó ti ń gbà tipẹ́tipẹ́, nítorí pot tó ṣó yẹn ti mí pé nǹkan tí èèyàn ń sè, ẹni tó bá ń sè nǹkan gbọ́dọ̀ ní sùúrù. Àdúrà tó ti ń gbà tipẹ́tipẹ́, òun ni àdúrà yẹn ló fẹ́ gbà lásìkò yìí. Tádùrà yẹn bá wá gbà, kí ni kí wọ́n ṣe? Ó jẹ́ kó pa orí ọ̀fẹ́ yẹn mọ́, kó má jẹ́ kó tún bọ́ lọ́wọ́ ẹ̀. So ẹ̀yin tí ẹ máa ń lálàá pé ẹ máa ń bá èèyàn lò pọ̀ lójú àlá, sórí kò ń ṣe nǹkan tó dáa rárá o. Gbogbo àsìkò tó máa ń gbé àwọn nǹkan yẹn wá, ó jẹ́ àsìkò tó jẹ́ pé ìṣerere ẹ ti tó. Wọ́n monitor ẹ, àwọn èèyàn kan monitor ẹ, sọ àwọn ẹlẹ́mìí ẹ̀mí kan monitor ẹ tí wọ́n ò rí, tó jẹ́ ẹ̀mí àìrí tó fi monitor ẹ. Time tó máa ń fẹ́ dàpọ̀ yẹn, so ó jẹ́ time tó yẹ pé ìhun rẹ̀ kan jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. So àwọn náà máa ń fi ara wọn dínkù, tàbí pé kán gbádànù, tàbí kán gbà, kán withdraw ìhun rẹ̀ yẹn látọwọ́ ẹ̀. So.
Gbogbo ẹ̀ náà tó bá fẹ́ mú wá, ìjákulẹ̀ ló máa mú wá. Kò dá kí wọ́n máa báyàn ní nǹkan ṣe pọ̀ lójú àlá. Ọkọ ọ̀run dẹ̀ máa ń fà á. So tó bá máa fi di alẹ́ sàárọ̀ la, ìdàkejì ọ̀rọ̀ yìí, màá sọ̀rọ̀ nípa ọkọ ọ̀run. So ìwọ tó bá nọkọ ọ̀run, wàá mọ̀ pé ẹ̀mí burúkú kan tí ò jẹ́ kó ní fọkànbalẹ̀, bó ṣe di pé òun dààmú òun gètègètè, òun tilé ọkọ kan bọ́ síbi kan, àbí òun fẹ́ aya márùn láì tí kọ́ ilé kan. So wàá ti mọ̀ pé ọkọ ọ̀run àbí aya ọ̀run yẹn, àwọn ló ń dààmú ẹ̀. Ọ̀nà tó ń gbà dààmú yàn, màá sọ fún ẹ. Ṣùgbọ́n irú ẹ̀yin tẹ́ máa ń lálàá pé ẹ̀ ń ṣe ìbálòpọ̀ lójú oorun, so ọkọ ọ̀run máa ń fà á láti jẹ́ pé tó ẹ pé obìnrin yẹn ń wá ọmọ, kò ní jẹ́ kó lè rí ọmọ yẹn bí, àbí kó má fẹ́ jẹ́ kó jókòó sílé ọkọ yẹn. Àwọn ọkọ ọ̀run yẹn, wọ́n ń jowú ni o, wọ́n ń jowú. Táwọn èèyàn bá tún wá da àbìlù ẹ lásìkò gbà yẹn, dàsí pé wọ́n lé lóró, wọ́n ṣe lé lóró yẹn, kò ní fún ẹ ní ìfọ̀kànbalẹ̀. Wàá máa rò pé ọkọ ẹ tó wà láyé, òun ló ń ṣe àwọn iṣẹ́ yẹn, tàbí pé ọkọ ọ̀run ni. So tẹ bá tíyẹn bá ti rí i pé òun ni ó mú àwọn àmì yẹn wá náà, ó máa ní gbèsè àdúrà tó máa gbé. O bá ṣubú 24/7 for àwọn anointing, ó lè má mú ọkọ ọ̀run lọ. Tíyẹn bá ń gbàdúrà, èèyàn máa ń gbàdúrà pẹ̀lú ọkọ ọ̀run ni. Tíyẹn bá ń ṣe anything, èèyàn máa ń ṣe pẹ̀lú ẹ̀ ni. In fact, gbà mí, òun ló máa ń jẹ́ kí nǹkan yẹn ṣe ṣe. Ṣùgbọ́n tó bá ti mọ èdìdì tiẹ̀ tó máa fi yà á, wọ́n máa yà á ni, á máa bá tiẹ̀ lọ life, ìwọ náà dẹ̀ wà láàyè. So òun ọ̀pọ̀lọpọ̀ ilé tó ti jẹ́ kó náyọ̀, tó jẹ́ kó ti ná arin, tó ń jẹ́ pé ọkọ ọ̀run ló bá ń di ẹ̀ tó bàjẹ́. Àwọn èèyàn á fi ẹ̀tẹ́ lẹ́ǹgbà míì, wọ́n á máa pa làpálàpá. So orí ọ̀fẹ́ tó jẹ́ kán ní ni pé kán wọnú ẹ̀mí. Ẹ̀mí ló lè tú àwọn nǹkan yẹn. Láìsí ẹ̀mí mímọ́, kò ní ṣe ṣe, àbí kó má ṣe ṣe dáadáa. Ṣùgbọ́n tẹ̀mí mímọ́ bá tú, ó di dandan kálàáfíà kó wà. So mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lálàá, ẹ má sọ pé àlá gọ̀ o. Tí o bá lálàá kan, pé nọ́mbà mi, so màá tú àlá yẹn fún ẹ, and then ìgbésẹ̀ tó máa gbé tí àlá yẹn máa fi kúrò, tọ́nà yẹn máa fi là, tó ní fi wáyé asán, màá sọ fún ẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Mo gbàdúrà lórúkọ Jésù, àánú Ọlọ́run kó wá gbogbo yín rí, kẹ́ ẹ rí ojú rere Ọlọ́run, kẹ́ ẹ rójú rere ènìyàn, kọ́kàn yín kó balẹ̀ ní orúkọ Jésù. Pé nọ́mbà yìí: 07036038757, 07036038757. Ní ìdàkejì ọ̀rọ̀ yìí, màá tún tẹ̀síwájú lórí àlá àti àmì 1, 2, 3. Màá tẹ̀síwájú lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń rà látẹ̀rù pé ó kàn wá lásán ni, kò wá lásán o. So Ọlọ́run á fún wa ní ìtumọ̀, á dẹ̀ fún wa ní ìṣẹ́gun. Jésù lolúwa.